TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ojú bí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún rí ọ̀sẹ̀ tuntun láyọ̀ àti àlàáfíà. Àwẹ̀ ń lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́, ó di 20 ní òní gẹ́gẹ́ bí a ti ṣe ń kà lọ. Ẹ̀yin tí Kristẹni, báwo ló ṣe ń lọ lápá ọ̀dọ̀ tiyín? Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ kókórí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Òkèlè àkọ́bù mi láàárọ̀ òní, òun ló mà ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn obìnrin, tí wọ́n sì ṣe àwọn ìlérí kan fún wọn láti bá wọn sàmì sí àyájọ́ wọn tí ó wáyé. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Peter Obi ti sàn kankan, wọn ní a wà nínú ìdè. Ṣé lóòótọ́ la wà nínú ìdè lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ ohun tó rí tó fi sọ. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ òkèèrè, NIDCOM, ni wọ́n ti sọ di mímọ̀ pé bí wọ́n ṣe ń ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè àgbálá ayé ni ó jẹ́ èyí tí kò bójúmu tó. Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Orílẹ̀-èdè wo ni ọ̀rọ̀ yìí kàn? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ sí iwájú fún yín pẹ̀lú ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú bí ọwọ́ ṣe ba àwọn ajínigbé ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà. Níbo lọ́wọ́ ti bà wọ́n? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wo àwọn tí Ọ̀yọ́, wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n tuntun fi òǹtẹ̀ lù ú ní pé kí Ṣèyí Mákindé kó máa ṣe bẹ́ẹ̀ kó bá iṣẹ́ dé ibì kan ní ọdún 2027. Ìbò ni wọ́n ní kó bá ṣe dé? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ kóòtù òjíire nílẹ̀ Yorùbá, ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá mà ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Irú ìgbésẹ̀ wo leléyìí? Lẹ́kùnrẹ́rẹ́ ní ẹ gbọ́ láàárọ̀ òní. Ọ̀rọ̀ náà ó sì wà lẹ́ o nípa ti ẹni tó kàn sí ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Ọ̀rọ̀ kan tuntun jẹyọ lórí ìgbésẹ̀ àti yan ẹni yìí o. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè, wọ́n ti fi ọ̀rọ̀ ńlá ránṣẹ́ sí àwọn ẹnìkan tí wọ́n ti yàn sí àwọn orílẹ̀-èdè kan tí wọ́n yóò máa ṣojú orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tó jẹ́ ti Yorùbá láàrin wọn, wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ní ìpínlẹ̀ Èkó, wọ́n ní ọmọ ọba tí wọ́n ṣekú pa, ọwọ́ tuntun tó àwọn èèyàn kan tí wọ́n dàbí afurasí lórí ọ̀rọ̀ yìí. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ gbogbo ẹ̀ pátápátá ní àárọ̀ òní. Ẹ já lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, káwa máa yọ̀nà àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó máa gorí afẹ́fẹ́ lákòókò Ramadan lórí ìkànnì BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn, kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn alhulamọ́, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà láti tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, ibi tá a dé dúró yìí láti máa fún yín ní àwọn ìròyìn ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi kọrin yìí fún ipa tí àwọn obìnrin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kó, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì ṣe ìlérí pé ìṣèjọba rẹ̀ yóò pèsè àwọn àǹfààní kan sílẹ̀ fún àwọn obìnrin láti lè ṣe dáadáa sí fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àyájọ́ àwọn obìnrin ní àná òde yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ dímọ̀ pé òun gbóṣùbà fún àwọn obìnrin nílé lóko àti lẹ́yìn odi nínú ọ̀rọ̀ èyí tí ó fi ránṣẹ́ sí wọn láti sàmì sí ọjọ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé òun yóò rí pé ìṣèjọba rẹ̀ ó fún àwọn obìnrin ní ààyè láti lè ṣe àwọn nǹkan tí yóò ṣe ìrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé, àti wípé ohùn wọn ó débi tó yẹ kó dé nípa ti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó ti sọ di mímọ̀ pé àwọn obìnrin kí wọ́n tẹ̀síwájú láti máa fi ara hàn, láti máa ṣe àfihàn okun ìgbàgbọ́ àti àwọn nǹkan tí wọ́n ní láti lè rí pé orílẹ̀-èdè Nàìjíríà wà ní ìṣọ̀kan. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti fi ọ̀rọ̀ yìí léde wípé a lè gbàgbé yín o, gbogbo ohun tí ẹ̀ ń ṣe fún wa lórílẹ̀-èdè Nàìjíríà, àwa fi àkókò yìí àfi yẹ yín sí, àfi ṣe bẹ́ẹ̀, àfi kọ orin yìí fún yín nípa ti ìgbìyànjú bẹ́ẹ̀ ṣe ń ṣe tí gbogbo ẹ̀ ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ dímọ̀ wípé mo ṣèlérí o láti fẹ́ àwọn àǹfààní kan lójú sí nínú ìṣèjọba mi kí ẹ̀yin obìnrin náà lè rí ọwọ́ mú gẹ́gẹ́ bí ẹ ti ṣe jẹ́ ọ̀kan lára wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Peter Obi. Peter Obi, ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC, òun ló ti fi èròǹgbà rẹ̀ hàn tó sì kọminú nípa ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó nàka ẹ̀sùn sí àwọn olórí wa o wípé wọ́n mà dákẹ́ lásìkò tó yẹ kí wọ́n dákẹ́, nígbà tí ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà nínú ewu tí wọ́n dẹ̀ ń pa wọ́n bí ẹni pa ẹran, bí ẹni pa ẹ̀fọn lójoojúmọ́. Nínú àtẹ̀jáde tí Peter Obi fi sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní àárọ̀ òní, níbẹ̀ ló ti kọminú o wípé ó ti dàbí wípé a ti wà nínú ìdè o nípa ti ìkọlù tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló tọ́ka sí àwọn ìkọlù tó ń wáyé ní ìpínlẹ̀ Borno àti àwọn ibìkan tí wọ́n ti ń pa àwọn ènìyàn lọ́kùnrin lóbìnrin. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra ló wá ké gbàjarè wípé ẹ wò ó, a ò gbọdọ̀ jókòó báyìí kí gbogbo ẹ̀ máa lọ sí bó ṣe ń lọ sí yìí. Gẹ́gẹ́ bí Peter Obi ṣe ti sọ dúnmọ̀ pé àwọn ọmọ ológun kan tí wọ́n ti ṣubú lójú ogun, kí ni àwọn nǹkan tá à ń ṣe? Peter Obi wá yànnàná wípé ẹ wò ó, a kò gbọdọ̀ dákẹ́ lórí ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá pagi ìkìlọ̀ wípé tá a bá dákẹ́ tí gbogbo ẹ̀ ń lọ báyìí, ó léwu púpọ̀ púpọ̀ o. Ẹ má lọ máa rò ó wípé kò lè dé olúùlú lẹwa Àbújá, ó lè débẹ̀ o. Gẹ́gẹ́ bí Peter Obi ṣe ti wá pè fún ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti ọ̀dọ̀ àwọn adarí lórílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n mú ọ̀rọ̀ ààbò lókùnkúndùn lásìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ nípa ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní ilẹ̀ òkèèrè. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ òkèèrè, ìyẹn NIDCOM, ni wọ́n ti ṣe àlàyé bí àwọn olùtajà tó ń lọ bí 42 Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ṣe ohun tí kò dá sí wọn, ohun tó kù díẹ̀ káàtó, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ọwọ́ òfin ti ṣọ́ọ̀bù wọn, tí wọ́n jà wọ́n lólè ní orílẹ̀-èdè Mozambique láì ṣe wípé wọ́n ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kankan. Ẹni tí ń ṣe adarí fún àjọ NIDCOM, Àbíkẹ́ Dábìrì Arẹwà, òun ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi bú ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe fi ọwọ́ òfin gbé àwọn olùtajà wọ̀nyí, tí ó sì ń pè fún ìtúsílẹ̀ wọn lójú ẹsẹ̀. Àbíkẹ́ Dábìrì wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde láti ìlú Àbújá wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbọ́ wípé wọ́n fi ọwọ́ òfin gbé ní orílẹ̀-èdè Mozambique. Àwọn aláṣẹ ibẹ̀ náà ni wọ́n dẹ̀ ń ṣe léyìí. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti wá tọ́ka rẹ̀ wípé àwọn ṣe àgbéyẹ̀wò ohun tí ó lè fà á, àwọn ò rí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà. Àwọn ni kódà àwọn tún nà wọ́n, gbogbo nǹkan tó jẹ́ ti ìní wọn ni wọ́n ń jí. Wọ́n ní ọ̀pọ̀ nínú wọn ni ó ti wà ní orí ìdùbúlẹ̀ àìsàn tí wọ́n sì nílò ìtọ́jú. Àbíkẹ́ Dábìrì wá sọ di mímọ̀ pé pẹ̀lú bí nǹkan ṣe rí lásìkò yìí, àwọn ò ní fi ara gba gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wọ́n wá ké sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn ní orílẹ̀-èdè Mozambique wípé tẹ́ ẹ̀ bá ṣe ohun tó yẹ kẹ́ ṣe, a máa fi ìlànà òfin, a máa fi tọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí o. Bákan náà ló rọ àwọn aláṣẹ orílẹ̀ Mozambique, ó yá, lójú ẹsẹ̀ ní kíákíá, ẹ yọ̀ǹda àwọn tí ẹ ti fi ọwọ́ òfin gbé o, bí bẹ́ẹ̀ kọ́, à ń bọ̀ fún yín. Nínú ìwé ìròyìn Vanguard lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹjá kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó, bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọwọ́ ti bá àwọn ènìyàn kan tí wọ́n lọ́wọ́ sí ìwà ìjínigbé ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Ẹdó. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn Eno Ikode M, òun ni ó sọ ọ́ di mímọ̀ nínú àtẹ̀jáde wípé ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ẹdó, Monday Agbonika, ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, eléyìí ń lọ ní ìbámu àti máa gbógun ti ìwà ìjínigbé káàkiri ìpínlẹ̀ Ẹdó, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé oríṣiríṣi àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí ìwà ìjínigbé la mà ti rí ọwọ́ tó káàkiri ìpínlẹ̀ Ẹdó. Kódà wọ́n fi orúkọ wọn léde wípé àwọn kan tẹ̀ wá, ikọ̀ ẹlẹ́ni márùn-ún ni wọ́n kọlu ilé onílé lọ́jọ́ 21 oṣù kejì tá a lò tán yìí, kí ó tó di wípé ọwọ́ pálábá wọn ṣẹ́gi, tí wọ́n sì rí ohun èròjà lóríṣiríṣi wọ́n rí lọ́wọ́ wọn. Bákan náà ni ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ó máa gbóṣùbà kárí fún àwọn ọlọ́pàá wípé wọ́n ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn yẹn. Inú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ á lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Wọ́n ti sọ di mímọ̀ o wípé àwọn ènìyàn tí wọ́n jẹ́ olóyè tuntun nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ di mímọ̀ pé ọkàn wa balẹ̀ o lórí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ló ti ṣe àṣeyọrí nípa ti àwọn nǹkan tó ti gbé ṣe sẹ́yìn. Bákan náà ni wọ́n ṣe ìlérí fún ìṣọ̀kan àti ìgbáradì tó yanrantí nípalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027. Wọ́n ní fífi òǹtẹ̀ lù yìí, òun ni wọ́n kéde rẹ̀ ní àná nígbà tí wọ́n ṣe ìpàdé wọn ní Ìyágànkó ní ìlú Ìbàdàn, ibi tí àwọn olóyè tuntun nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, àti gbé yẹ̀wò dáadáa ìṣèjọba gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, àti gbé yẹ̀wò sọ́tún, gbé yẹ̀wò sósì, àti rí pé ó kájú òṣùwọ̀n, a sì máa kọrin ìyìn fúnni títí láéláé, gẹ́gẹ́ bí àwọn ẹni wọ̀nyí ṣe ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn owó àjẹ́lẹ̀ ní gómìnà yìí ti gbìyànjú láti ṣe kíni, láti san fún gbogbo àwọn òṣìṣẹ́ tí ọ̀rọ̀ kàn. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n mẹ́nuba ohun oríṣiríṣi tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé èyí tí ó ti ṣe. Ọwá ni ẹ wò ó, bá a ṣe ń palẹ̀mọ́ fún ọdún 2027 yìí, àti mọ̀ pé gbogbo àwọn nǹkan kan ni ó sì máa fi ara hàn lọ́jọ́ iwájú. Ohunkóhun tó bá bá dé, àwọn wà lẹ́yìn gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Inú ìwé ìròyìn The Nation lẹ́ ti kà á lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀ kí n lọ sí òkè lọ́hùn-ún. Tí n bá lọ, tí n bá dé, ìròyìn wà nílẹ̀ o, ó kàn wá ní ilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan míì lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, Mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú torí ìdajì ejò kì í bá wọn gbé nínú ìwò pẹ̀lú àwọn ìròyìn tí a ti mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kùn-ò-jọ̀kan ní òwúrọ̀ òní. Ẹ má gbàgbé o pé àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV, níbi tá a ti máa fún yín ní àwọn gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àǹfààní nípa ti ètò ìpolówó ọjà wa. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń bọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín, òun ní kẹ́yìn gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ kóòtù òjíire ní o ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti sọ dímọ̀ pé ó yá o, ṣe rí àwọn iná àdúgbò, iná ìgbèríko lọ́lọ́kọ̀ òjọ̀kan, street light, ó yá, gbogbo àwọn èyí tó ti bàjẹ́ níbẹ̀, ẹ lọ rọ́pò wọn o ní gbogbo àwọn ojú ọ̀nà wa tó fi mọ́ ojú ọ̀nà márosẹ̀ ní gbogbo ìpínlẹ̀ Èkó, láti lè rí wípé ètò ààbò ó múnádóko. Gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi sí ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ ní àná òde yìí ni wọ́n ti sọ di mímọ̀ pé eléyìí ó lọ ní ìbámu láti jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà níbi gbogbo ní ìpínlẹ̀ Èkó àti àwọn àṣeyọrí tí àwọn fẹ́ ṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Gómìnà Babájídé Sanwó-Olú ló wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ìṣèjọba rẹ̀ ló ti ṣe àgbéyẹ̀wò gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n sì rí pé ó kù díẹ̀ káàtó ní àwọn apá ibìkan nítorí àwọn iná wọ̀nyí wọn ti kárí ilé pátápátá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé gómìnà yìí ló ti pa láṣẹ fún àwọn ẹni tí ọ̀rọ̀ náà kàn wípé ẹ wò ó, ibi tí ò bá tì sí náà àdúgbò yìí, ẹ tètè lọ ṣe o, àwọn èyí tó ti bàjẹ́ ní kíákíá ẹ lọ rọ́pò wọn lásìkò yìí torí ó wúlò, torí ó ṣe pàtàkì fún ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe ti sọ di mímọ̀ pé ó dá o kí ìmọ́lẹ̀ wà níbi gbogbo lórí ọ̀rọ̀ ètò ààbò, kí gbogbo ẹ̀ dẹ̀ lè ṣe kíni kó lè wẹ̀, kí gbogbo ẹ̀ lè yanjú ní kíákíá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé iṣẹ́ ń lọ o, wọ́n sì ti sọ pé wọn yóò gbìnàyà iṣẹ́ náà lójú ẹsẹ̀ kí ìmọ́lẹ̀ kó wà nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Èkó. Ẹ já kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú wọ́n tuntun sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ ò mà tí ì tán nílẹ̀, ó sì wà nílẹ̀ lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ní ìdílé kan tí ó jẹ́ ìdílé Bubíadé ni wọ́n ti ké sí àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé ẹ má ṣojú ìṣáájú o lórí ọ̀rọ̀ yìí nípa bí ẹ ṣe fẹ́ yan ẹni tó kàn fún ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Wọ́n ní ẹbí yìí ni wọ́n ń tẹnumọ́ wípé ẹ wò ó, àwọn tí wọ́n bá ti ibi ìran náà wá ẹni kí wọ́n ṣe bẹ́ẹ̀ ni kí wọ́n pèsè ẹni yìí o gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ tuntun èyí tí ó kàn. Wọ́n ní olórí ẹbí Bubíadé Alhaji Ọláìdé Yusuf Busara, òun ni ó pe ìpè yìí ní ìlú Ìjẹ̀bú Òde. Gẹ́gẹ́ bí Alhaji yìí ṣe ti sọ di mímọ̀ sí iwájú nígbà àwọn fẹ́ fi àkókò yìí ń ṣe àtúnṣe sí àwọn nǹkan kan tí àwọn ṣe àpèjúwe wípé ó lè máa fà á tí wọ́n fi ń dá yíyan ẹni tí ń ṣe Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú dúró. Ó ṣe àlàyé wípé tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé àwa náà a ní ọ̀nà kan tàbí ọ̀nà keje láti dé ipò náà, ṣùgbọ́n a ti mọ̀ pé ìdílé kan ni wọ́n lè pèsè ẹni tí ń ṣe Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Wọ́n ní ó gbọ́dọ̀ wá láti ìdílé Fúṣẹ̀ngúwà. Ẹni yìí tó ti wá sọ ọ́ dímọ̀ pé lótìtọ́ àti lódodo àti rí àwọn ènìyàn kan tí wọ́n ti pèsè Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, àwọn ìdílé bíi Adésìnbọ̀, Adékọ̀yà, Adénúgà, lóríṣiríṣi ni wọ́n ti pèsè àwọn ti Àwùjalẹ̀. Ṣùgbọ́n èyí tó wà nílẹ̀ lásìkò yìí tí gbogbo ènìyàn fi ojú sọ́nà ní pé ẹ má ṣe ojú ìṣáájú ẹni tó bá tọ́ sí ipò náà, Òun ni kẹ́ jẹ́ kó dé ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, gẹ́gẹ́ bí ẹbí yìí ṣe ti sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n kàn tí wọ́n sì wà ní ojú ọ̀nà àti yan ẹni tí ó kàn fún ipò Àwùjalẹ̀. Wọ́n dẹ̀ rọ gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú nílé lóko, lọ́kùnrin lóbìnrin, nípa ẹ jẹ́ kí ìṣọ̀kan, ẹ jẹ́ kó wà láàrin yín o, ká sì bu ọlá fún ohun tó ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe wa, ká lè máa ṣe ààbò fún àlàáfíà àti ìṣọ̀kan nítorí ipò Àwùjalẹ̀. Ẹ wò ó, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Ọ̀nìrìṣà Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè ni wọ́n mà ti rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ aṣojú tuntun tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti yàn lọ sí àwọn orílẹ̀-èdè kan láti lọ máa ṣojú wa níbẹ̀. Lára wọn láti rí àwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá yìí gangan ni Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n kọ ẹnu sí o, ni wọ́n gbà wọ́n lámọ̀ràn wípé gbogbo ibi tí ẹ bá lọ lókè erùpẹ̀, ẹ má gbàgbé ibi tẹ́ ẹ ti wá o, ẹ jẹ́ ọmọlúàbí nípa ti ohun gbogbo tí ẹ bá ń ṣe. Nínú àtẹ̀jáde èyí tí ó wá lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé ta lò tán yìí ni ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè, fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí àwọn bíi Fẹ́mi Fani Káyọ̀dé, Jimoh Ibrahim, Isaac Fọlọ́runṣọ́ Adéwọlé àti àwọn èèyàn kan tí wọ́n jẹ́ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yàn láti ibi ọ̀dọ̀ wa ní ẹ̀yà Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ tí wọ́n fi àtẹ̀ránṣẹ́ yìí rán ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn Ọ̀túnba Moses Ọláfárè, àwọn ni wọ́n sọ dìímọ̀ pé àpèjúwe tí Ọ̀ọ̀ni ṣe fún irúfẹ́ ipò yìí, ó ní ó jẹ́ ọ̀nà ìtẹ̀sí iwájú nípa ti àwọn nǹkan kan, tí wọ́n sì rọ àwọn ẹni tí ọ̀rọ̀ kàn yìí wípé bí mo ṣe ń kí yín kú oríire, ẹ gbìyànjú kẹ́ ẹ ṣáà ṣe ohun tó tọ́ gẹ́gẹ́ bí ó ti ṣe tọ́ àti bí ó ti ṣe yẹ. Ọmọ Yorùbá ni yóò, ẹ má jẹ́ kí wọ́n ta epo sí aṣọ àlà yín, ẹ jẹ́ kí ìwà ti ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó máa bá yín lọ síbikíbi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ wá sọ di mímọ̀ pé eléyìí tí wọ́n tún ṣe fún wa nílẹ̀ kóòtù òjíire, ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ á máa ṣe dáadáa sí nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú ìwé ìròyìn PM News lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ó di ìpínlẹ̀ Èkó, níbi tí ọwọ́ tuntun bá àwọn èèyàn kan tí wọ́n mọ̀ sí ikú ọmọọba kan. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí kan èyí tí wọ́n ní nǹkan ṣe pẹ̀lú ikú ọmọọba Adémọ́lá Akínlóye, ọmọọba ti Àjìràn ti Agúgí, ọba Tìjání Akínlóye. Wọ́n ní ọmọọba Akínlóye yìí ni wọ́n yìnbọn fún nígbà tí àwọn agbébọn kan tí wọ́n ṣe ìkọlù sí lọ́jọ́ 26 oṣù kẹjọ ọdún 2024 ní agbègbè kan tí wọ́n pè ní Agungi area. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé iṣẹ́ ìwádìí ti ń tẹ̀síwájú, wọ́n sì ti ń rí ọwọ́ tó àwọn èèyàn kan tí wọ́n lọ́wọ́ sí ìwà náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde ti iléeṣẹ́ ọlọ́pàá èyí tí wọ́n fi léde lórí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àdúró iṣẹ́ ìwádìí sì ń tẹ̀ sí ọwọ́ iwájú, wípé àkọ́fẹ́ bí tó gbogbo ẹ̀yin ará ìlú létí wípé iṣẹ́ ìwádìí ó ti so èso rere lápá ibìkan, nítorí a ti rí àwọn èèyàn kan mú látàrí pé ó ṣeé ṣe kí wọ́n lọ́wọ́ sí ikú ọmọọba yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé, a bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kí àwọn obìnrin kú oríire, wọ́n dẹ̀ ṣe ìlérí fún wọn wípé ẹ̀yin náà á ṣe àǹfààní kan sílẹ̀ fún yín láti lè rí pé ẹ̀yin náà rí ọwọ́ mú nínú ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, lórí ọ̀rọ̀ ètò ààbò, Peter Obi sọ dímọ̀ pé a ti wà nínú ìdè abẹ́ ìdè, a ti wà ń bẹ̀, nítorí ọ̀rọ̀ ètò ààbò lásìkò yìí kì í ṣe ohun tí a lè fi ọwọ́ yẹpẹrẹ mú mọ́, gẹ́gẹ́ bí Peter Obi ṣe ti sọ. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn àjọ NIDCOM wọ́n ti fi èsì sí ohun tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè Mozambique wípé eléyìí ò dáa tó o, bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní apá abẹ yẹn. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ẹdó ti rọ́wọ́ tó àwọn ajínigbé tí wọ́n ń domi àlàáfíà ìlú rú. Kí lẹ rí sí ìgbésẹ̀ ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní àwọn ìgbìmọ̀ tuntun tí wọ́n ṣèyàn nínú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n.
Wọ́n ti fi òǹtẹ̀ lu gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé iṣẹ́ rẹ̀ ń tẹ́ àwọn lọ́rùn. Wọ́n sì sọ oríṣiríṣi nípa gómìnà yìí. Ẹ láǹfààní láti fi àtẹ̀ránṣẹ́ yín, èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, gómìnà ìpínlẹ̀ Èkó ti paláṣẹ wípé gbogbo àwọn iná àdúgbò tó kù díẹ̀ káàtó fún, ẹ tètè lọ rọ́pò wọn. Ibi tó yẹ kẹ́ fi tuntun sí, ẹ fi tuntun síbẹ̀. Lórí ọ̀rọ̀ ètò ààbò náà ní gbogbo ẹ̀ bá dé o, kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Nípa ti ipò Àwùjalẹ̀, àwọn mọ̀lẹ́bí kan tuntun jáde o, tí wọ́n ń sọ dímọ̀ fún àwọn ẹbí tó kàn láti pèsè ẹni tí yóò bọ́ sí ipò Àwùjalẹ̀ pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ má gbọ́mọ bàfọ́ṣọ, ẹ má jẹ́ kí wọ́n ṣì lọ́nà, ẹ ṣe ojúṣe yín kalẹ̀ mọ́ ẹni tó kàn fún ipò Àwùjalẹ̀. Bákan náà, ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ti ránṣẹ́ ńlá sí ẹni tí ń ṣe àwọn ọmọ Yorùbá tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yàn gẹ́gẹ́ bí ambassador lọ sí àwọn orílẹ̀-èdè kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Nígbẹ̀yìngbẹ̀yìn, wọ́n ní ọwọ́ bá àwọn afurasí kan tí wọ́n lọ́wọ́ sí ikú ọmọọba kan ní ìpínlẹ̀ Èkó. Àwọn ni ọwọ́ ti ń bà wọ́n. Kí lẹ rí sí ìgbésẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹni tẹ̀fẹ́ wa jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́. Níbi làwọn rí mọ́ fún ti ìròyìn olójúmọ́ aláyọ̀, ìròyìn eré ìdárayá àmúbọ̀ ni mò ń gbìyànjú láti sọ ọ́ di mímọ̀ fún yín. Bàbá fi abala yìí sílẹ̀, ó di lórí pápá BGI TV. Ọdún ni mí, mi kì í ṣe àmọ̀fólókò Samuel Owóyẹmí. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ dẹ̀ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé rẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn, tí ń bá dé káwa máa yànnà ìròyìn eré ìdárayá. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ní pápápá, ẹ jẹ́ ká sáré fún yín ní àwọn ìròyìn eré ìdárayá èyí tí wọ́n ti bá wa sóde ní àárọ̀ òní. Ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ bí a ṣe máa ń ṣe wípé ẹsẹ̀ kùkú láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, Ọbaṣọjẹ, tí wọ́n sọ di mímọ̀ pé wọ́n fi ẹ̀sùn match fixing kan ṣáájú, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, lẹ́yìn iṣẹ́ ìwádìí, wọ́n ti wẹ̀yán kànkàn fún pé kó máa lọ ní ìdáláre. Ẹni tó ti wá fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Mohammed Gambo, òun ni ó ti ń fi ìdùnnú rẹ̀ hàn lórí irúfẹ́ ìgbésẹ̀ yìí wípé Amas Ọbaṣọjẹ tí wọ́n sọ wípé kò lè fẹsẹ̀ kan bọ̀ fún bí oṣù 3 ló ti wá di wípé lẹ́yìn iṣẹ́ ìwádìí, wọ́n ti rí i pé kò jẹ̀bi gbogbo àwọn nǹkan wọ̀nyí, ló fi di wípé òun fi èsì sí ọ̀rọ̀ yìí lásìkò yìí. Gambo òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé pẹ̀lú àwọn oníròyìn. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo, Ọbaṣọjẹ yìí ó jẹ̀bi gbogbo àwọn nǹkan bí ẹ̀sùn èyí tí wọ́n fi kàn yìí. Ọlọ́pẹ́lọpẹ́ iṣẹ́ ìwádìí èyí tí wọ́n ṣe fún arákùnrin yìí àti bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ náà gbà ló jẹ́ kí gbogbo ẹ̀ ṣe bẹ́ẹ̀ ló ní ìyanjú. Ọbaṣọjẹ yìí ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ti padà ó fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lórílẹ̀‐èdè Tanzania lẹ́yìn tí wọ́n wẹ̀ yán kàǹkàn fún, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ti ṣe kíni ṣe ti wà nílẹ̀ ní àsìkò yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Akor Adams, ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla. Wọ́n ní òun náà ó dunnú o wípé òun náà dẹ̀ láǹfààní láti mi àwọn fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní orílẹ̀-èdè Spain ní òpin ọ̀sẹ̀ yìí, bó tilẹ̀ jẹ́ pé àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n gbá pẹ̀lú Rayo Vallecano ní àná òde yìí. Akor Adams, tá bá sọ ọ́ ní méjì sẹ́yìn báyìí, ó ti di góòlù 7 tó ti láǹfààní láti gbá wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla, gẹ́gẹ́ bí a ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Òun náà wá ń dúpẹ́ o wípé òun dúpẹ́ fún Ọlọ́run wípé àwọn ṣe àṣeyọrí, àwọn sì ti kọjú àfojúsùn àwọn lọ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí àwọn fẹ́ kojú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó kàn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe tọmọrí. Ẹni yìí òun ló ń sọ nǹkan kan nípa ti Lookman tó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ó ní ẹ wò ó, inú òun dùn wípé agbábọ́ọ̀lù yìí kò darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kankan ní orílẹ̀-èdè Italy.
Pàápàá jùlọ bí ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan bí wọ́n ṣe ń wá agbábọ́ọ̀lù yìí. Ẹni Tomori yìí, òun ló ti wá ń sọ dímọ̀ pé lásìkò yìí òun lè wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, ṣùgbọ́n òun mọ̀ wípé Adémọ́lá Lookman ó máa jẹ́ ẹni tó lágbára fún òun láti kojú ká ní ó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ní nígbà tí wọ́n wà ní ìgbà náà. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn tó ní ṣe pẹ̀lú ti Adémọ́lá Lookman. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Victor Osimhen. Victor Osimhen ló ti ń fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool èyí tí wọn yóò máa kojú láàrin ọ̀sẹ̀ yìí níbi ìdíje UEFA Champions League ìpele ikọ̀ ẹlẹ́ni 16. Ẹ má gbàgbé pé Victor Osimhen ló ṣe bẹ́ẹ̀ ló láǹfààní láti gbá góò kan wọlé níbi tí wọ́n ti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó wáyé pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas ní òpin ọ̀sẹ̀ yìí. Victor Osimhen ni ó ti wá ń sọ dímọ̀ pé ẹ wò ó, ìdíje UEFA Champions League yìí, àwa náà àní ṣe bẹ́ẹ̀, àní fi ojú yẹpẹrẹ wo ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Gbogbo tó bá gbà la ó fi fún láti rí pé àwa gangan a ṣe bẹ́ẹ̀ àjáwé olúborí nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní àárín ọ̀sẹ̀ yìí tá a bá sọ̀rọ̀ nípa ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ Victor Osimhen, ó di ọ̀dọ̀ àwọn tí Lionel Messi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé lásìkò yìí Lionel Messi ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìdí rèé tí kò ṣe ní darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Xavi Hernandez, ló ti sọ dímọ̀ pé kò lè padà o, ìyẹn Lionel Messi lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, kò lè padà. Xavi, ẹni tó sọ eléyìí di mímọ̀ fún ìwé ìròyìn kan pé Joan Laporta òun kò fẹ́ jẹ́ kí Messi padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó ní Lionel Messi náà dẹ̀ ti ṣe kí ni, ó ti ṣe ọkàn gírí wípé òun kò lè padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Òun lè sọ bóyá ọjọ́ iwájú, ṣùgbọ́n ohun tí Xavi ń tẹnumọ́ lásìkò yìí pé sẹ́ẹ̀ Messi kò lè láǹfààní láti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona nítorí àwọn kankan tó ti ṣẹlẹ̀ sí ẹ̀yìn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Jẹ́ kí n máa fi èyí káàdì rẹ̀ nílẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa ìdíje FA Cup, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti tẹ̀síwájú sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final. Ẹ má gbàgbé wípé lọ́jọ́ Sunday ni àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́ta pẹ̀lú àwọn méjì tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn bíi Southampton, àwọn náà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti pèrègèdè. Port Vale, àwọn náà ti pèrègèdè. Aṣáájú láti rí ikọ̀ agbábọ́ọ̀lù Leeds United, àwọn náà ti pèrègèdè sí ìpele tó kàn. Wọ́n ti lọ darapọ̀ mọ́ àwọn èèyàn bíi Liverpool, Arsenal, Manchester City, Chelsea ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final. Ìrọ̀lẹ́ òní la máa mọ bí wọn yóò ṣe máa kojú ara wọn níbi ìdíje FA Cup. Oníyan ṣe wọn lọ́ka ṣe gbogbo ẹni tẹ́fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi làá rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ojú ní mi ò mi kì í ṣe àmì fọlọ́kọ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.